Ẹnikẹ́ni tí ó ń bẹ láàyè tí ó sì gbà mí gbọ́ kì yóò kú láéláé. Àwa jà, àwa jà.
Àwa jà, àwa jà, àwa jà nínú ayé.
Àwa jà.
Àwa jà.
Àwa jà.
Àwa jà nínú ayé.
Àwa jà.
Àwa jà. Àwa jà.
Àwa jà nínú ayé. Àwa jà. Àwa jà. Àwa jà nínú ayé. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín kí ó dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Ní ilé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ní ibùgbé ló wà. Ìbá má ṣe bẹ́ẹ̀, èmi ìbá ti sọ fún yín. Nítorí náà, èmi lọ pèsè àyè sílẹ̀ fún yín. Bí mo bá sì lọ pèsè sílẹ̀ fún yín, èmi ó tún padà wá. Èmi ó sì mú yín lọ sọ́dọ̀ mi tìkára mi, pé níbi tí èmi bá gbé wà, kí ẹ̀yin lè wà níbẹ̀. Àwa jà, àwa jà.
Àwa jà.
Àwa jà. Àwa jà.
Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button down below and the bell beside it. This will notify you once we drop a new video.
Àti èmi, mo mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè, àti pé ní ìkẹyìn òun ni yóò dìde dúró lórí erùpẹ̀ ilẹ̀. Àti lẹ́yìn ìgbà tí a bá ti pa àwọ̀ ara mi run, nígbà náà láìsí ẹran ara mi ni èmi ò rí Ọlọ́run. Àwa jà, àwa jà. Àwa jà. Àwa jà. Àwa jà. Àwa jà. Àwa jà. Nítorí a kò mú ohunkóhun wá sí ayé, bẹ́ẹ̀ ni a kò sì ní mú ohunkóhun jáde lọ. Olúwa fi fún ni, Olúwa sì gbà á lọ. Ìbùkún ni fún orúkọ Olúwa. Àwa jà, àwa jà.
Hello, President. Wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti fẹ́ sí wọn náà.
Wípé ní ìhòòhò ni mo ti inú ìyá mi jáde wá.
Ah, come inside, come inside.
Ní ìhòòhò ni èmi ó sì tún padà lọ síbẹ̀.
You go see us, come inside.
Olúwa fi fún ni, Olúwa sì gbà lọ.
He said, you know they call your life.
Ìbùkún ní orúkọ Olúwa. Àwa jà, àwa jà. Àwa jà. Àwa jà. Àwa jà.
Jà.